الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله، الحمد لله رب العالمين، حمدا يليق به وهو الولي الصالحين. أحمده سبحانه وتعالى، ثم الصلاة والسلام على أشرف الأنبياء إمام المتقين سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. Lẹ́yìn ìgbà tí a fún Ọlọ́run Ọba ní ọpẹ́ látàrí oore ìjẹ́ mùsùlùmí, àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún òjíṣẹ́ rẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àtòun àti àwọn aráalé rẹ̀ àti àwọn sọ̀hábà tí wọ́n bá ló gbà. Akí gbogbo wa mùsùlùmí tí a ń gbọ́ra wa látòjúlé iṣẹ́ Sunna TV, kí ọba dẹ́dà kó má ṣàì kún ẹnì kọ̀ọ̀kan wa. Bákan náà, àtọwọ́ sí ojúlé iṣẹ́ tí a ń bẹ yìí, gbogbo àwọn tí Ọlọ́run bá lò ní sábàbí oríire lónìí lójúlé iṣẹ́ yìí, Ọlọ́run má jẹ́ kí wọ́n má padà sí ibú. Ọba tí máa wá ń san ẹ̀dá lẹ́san iṣẹ́ olóore, Ọlọ́run bá wa san wọ́n lẹ́san. Gbogbo àwọn tí wọ́n ń ná tọ́rọ́ kọ́bọ̀ látàrí Islam ní ojúlé iṣẹ́ Sunna TV tá a wà yìí, Ọlọ́run bá mọ̀ wọ́n, Ọlọ́run bá náà ni yóò padà san wọ́n lẹ́san. Ọlọ́run mọ́sá ìbá wa san wọ́n lẹ́san olóore. Naam, àyí tí ó máa jẹ́ àkọlé ọ̀rọ̀ wa, òun náà ni gbogbo ẹni tí ó fẹ́ pẹran ọdún, kí ni àwọn àkíyèsí tí ó yẹ kí á pera wa sí, àti wípé kí la nídìí lọ́dọ̀ ara wa níbi àwọn ẹran tí a fẹ́ pa ni. Ǹjẹ́ Islam tó ní ká pẹran ọdún, ṣé ó nídìí nǹkan kan lọ́dọ̀ wa níbi pípẹran ọdún ni? Àti wípé kí ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí ni ànábì kókó wá ṣàkíyèsí, àti wípé báwo ni ànábì ṣe pẹran àtàwọn sọ̀hábà, báwo ni wọ́n ṣe pẹran ọdún. Alákọ̀ọ́kọ́, tí a bá lọ wípé àdá ul-udhiyya, báwo la ṣe máa ń pẹran ọdún? Kì í ṣe wípé wọ́n ti ra ẹran, èmi náà máa ríran, wọ́n ṣe báyìí, èmi náà máa ṣe báyìí. Báwo la ṣe máa ń ṣe? Nínú òfin Islam, laqad shara'a Allahu subhanahu al-udhiyya. Sọ Ọlọ́run bá ló ṣe lófin ká pa ẹran ọdún. Ọlọ́run bá ló ṣe lófin fún àwọn ànábì tó ti síwájú. Ìdán pípẹ́ ẹran ọdún ni Ọlọ́run bá wá sọ áyà kalẹ̀, odidi súrà kalẹ̀ fún ànábì níbi pípa ẹran ọdún wípé ba'da a'udhu billahi minash shaitani rajim. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Ọlọ́run bá sọ bẹ́ẹ̀ fún ànábì wípé àwọn Ọlọ́run bá a'tainaka, àwọn Ọlọ́run bá la yọ̀ǹda rẹ̀ fún rẹ̀ ànábì, àwa la ta ẹ́ lóore, àwa la ṣoore bẹ́ẹ̀ fún rẹ̀. Kal-kawthar, àwọn Ọlọ́run bá náà la ṣoore bẹ́ẹ̀ fún rẹ̀ ànábì. Apá kan àwọn afáà ní inna a'tainaka al-kawthar, wípé àwọn Ọlọ́run bá náà la ṣoore tó pọ̀ fún rẹ̀ ànábì. Àwọn afáà ní al-kawthar naharu fil janna, ibùdó kan ní nínú àlìjánà, tẹ́yàn bá mu omi bẹ́ẹ̀, ẹ̀yàn ní mọ̀ nǹkan tí ń jẹ́ òǹgbẹ. Ọlọ́run bá ní àwa la ṣe bẹ́ẹ̀. Tó bá gbẹ, fasalli li rabbika wanhar, lọ́ọ́ kírun fún Ọlọ́run ọba, kó o sì pẹran ọdún, kó o sì dúnbọ̀ ẹran. Àwọn Ọlọ́run ọba náà la ṣe kí ni, la pa ẹ́ láṣẹ bẹ́ẹ̀. Inna shani'aka huwal abtar. Gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀tá rẹ, àwọn náà ni ó pa wọn, kì í ṣe rẹ̀ ànábì ni ó pa wọn. Ọ̀rọ̀ pọ̀ táwọn afa sọ nípa Sóra yìí, ìdá nǹkan tá a fẹ́ ló ń bẹ̀ ni wípé ká lọ́ọ́ pa ẹran ni, ká pe ẹran ọdún. Sábìtàtun qawlan wa fi'lan. So gbólóhùn wá lórí rẹ̀ àti ìṣesí ànábì ó wá lórí rẹ̀ wípé ànábì lọ́lọ́wọ́n bá pa láṣẹ bẹ́ẹ̀, bó ṣe pa àwọn ànábì tó síwájú rẹ̀ wípé kí wọ́n pa ẹran. Ọwọ́ inú ẹgbàá wa tó já sí wípé akhrajahu al-Bukhari wa Muslim àní Anas radiyallahu anhu anna nabiyya sallallahu alayhi wa sallam duha bikabshayni amlahayni aqranayni zaba'ahuma biyadihi, wípé anabi pa ẹran àgbò méjì tó já sí wípé amlahayni aqranayni, á rí kùlẹ̀ funfun bẹ́ẹ̀ àti dúdú nínú ẹran tí anabi pa. Ìdán nínú súnà, bẹ́ẹ̀ bá fẹ́ ṣe súnà láti tẹ̀lé nǹkan tí ànábì ṣe, téèyàn bá pe ẹran àgbò, ẹran àgbò lànábì pa, tó sì jẹ́ ẹran àgbò tó já sí pé ó ti wọlé yá. So téèyàn bá fẹ́ pẹran, èèyàn ó sọ ẹran téèyàn ó pa, tó ń gbé gbogbo nǹkan yìí náà nínú òfin nínú ẹ̀sìn. Ọ gbọ́dọ̀ lọ́wọ́ ẹran kúngbẹ́ kan wípé wọ́n ti ní ká lọ́ọ́ pẹran ni rárá. So ó rẹ ẹran tó já sí wípé ẹran àgbò ńlá, bóun náà bá ṣe wà lọ́wọ́ rẹ̀ náà ni kò rà, tó gbé eléyìí ni a fi ń ṣe ìbáàdà ni. So ànábì pa ẹran àgbò méjì tó sì ní ìhó tó tóbi, ànábì pa pẹ̀lú ọwọ́ rẹ̀. Iná àwọn àkíyèsí pẹ́ni tó bá fẹ́ pa ẹran ọdún, kò nídìí kó lọ wá àfa káàkiri, kó máa wá dààmú wípé àfa yóò wá pa gbogbo ẹran àdúgbò, yóò wá rẹ àfa gan lára pé àfa yìí náà bá mi pa o. Gbólóhùn tá ànábì ní káwí ká fi pa ẹran, tó bá ti wí ló bá tán, bisimilayi Allahu akbar, ó wà dúbò ẹran ni. Kódà nínú àwọn àlàyé tá a tó padà ṣe, kò sí láì fi kí obìnrin gan lára kó pa, tó bá ti ní àyà bẹ́ẹ̀, kó dúbò ẹ̀, kó gbólóhùn kó fi pa, kò sí láì fi. A torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni já sí pé àgbọ́yé ẹ̀sìn náà ó kù díẹ̀, wọ́n wá ní ẹ̀rọ afa àdúgbò ni ó pa, afa gangan yóò máa wá kílíà wípé à tí wọ́n ti fẹ́ pa ẹ pè mí o. Kí ló fà ní wípé ó fẹ́ gba ipa ọ̀bẹ, wọ́n wàá kó ọrùn ẹran sílé fún afa gíra ní ọjọ́ ọdún. Ìdán gbogbo eléyìí ní àbálọ́dọ̀ ànábì. Ìdán ànábì pa ẹran ní pẹ̀lú ọwọ́ ara rẹ̀, ànábì fi pa, ó sì ṣe bisimilahi Allahu akbar. Eléyìí náà ní sunna ànábì, bẹ́ẹ̀ bá fẹ́ tẹ̀lé rẹ̀ yóò pa bẹ́ẹ̀, wàsámà wàkàbàrà. Ànábì ṣe bisimilahi, ó sì ṣe Allahu akbar. Bẹ́ẹ̀ náà ni ànábì ṣe tó fi pa ẹran ọdún rẹ̀. Ìdán gbogbo ẹni tọ́lọ́run bá yọ̀ǹda arísìkí fún, bó ṣe ṣe nìyẹn, ó rẹ ẹran àgbò tó fi tẹ̀lé sunna ànábì. Ìdán bẹ́ẹ̀ bá ra màálù, ó lọ. Bẹ́ẹ̀ bá ra ràkúnmí, ó lọ. Sọlọ́dọ̀ wa, màálù àti ẹran àgbò òun náà ni a máa tètè rà lọ́dọ̀ wa. Sọlílẹ̀ lárúbáwá, ràkúnmí àti màálù wọn máa sábà lò, àti àwọn ẹran àgbò náà bákan náà. Ó wá nínú ẹgbàá wa tí Abi Hurairah tí ó gbà lọ́dọ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, qala qala Rasulullah sallallahu alayhi wa sallam, man wajada si'a, yaani si'atan aw afwan, yaani sa'atan falam yudah. Gbogbo ẹni tí Ọlọ́run bá gbà láàyè àrísìkí, ànábì wa Muhammad sọ bẹ́ẹ̀, man wajada sa'atan, ẹni tí Ọlọ́run bá gbà láàyè àrísìkí tí owó ń bẹ lọ́dọ̀ rẹ̀, falam yudah, tí ó bá wá pa ẹran ọdún, ẹwà nábì, ẹni tó owó bá ń bẹ lọ́dọ̀ rẹ̀ tí ó wá pa ẹran ọdún, fala yaqrabana musallana, ànábì ni kò gbọdọ̀ súnmọ́ wa ibi tá a ti ń kírun o. Ẹni tó owó ń bẹ lọ́dọ̀ rẹ̀ tí ò rẹ ẹran ọdún láti pa, so ẹlòmínà jẹ́ ahun, yóò wá ní àsìkò tá a wà yìí, ẹran hàn gan ni o, so ẹran kan 80 000, yóò wá kó 80 000 kalẹ̀, ẹran tá a fẹ́ jẹ ní ọjọ́ ọdún nìkan, 80 000 fi rẹ ẹran, ẹran tí ń jẹ ní ọjọ́ ọdún, ọjọ́ kejì ó ti sú mi jẹ. Yóò wá ṣe kàlíkì sórí rẹ̀, kò wá ní rẹ ẹran ni. Ànábì ní gbogbo ẹni tí Ọlọ́run bá gbà láàyè àrísìkí tí ò bá wá pẹ ẹran ọdún, Ànábì ní kò gbọdọ̀ súnmọ́ àwọn níbi táwọn ti kírun fún Ọlọ́run ọba. Ẹ̀wọ̀n kan ìdán eléyìí náà ní súnà ànábì. Tá a bá sì wo ẹran tá à ń pa yìí, àwọn àǹfààní pọ̀ ń bẹ tá a tún padà sọ fúnra wa. Ìdán tẹ́yìn bá fẹ́ Pa ẹran. Àwọn ẹran wo la fẹ́ pa, àti wípé báwo ni ànábì ṣe pa, àtàwọn àkíyèsí tá a pè àwa tí a fẹ́ pa ẹran tá a pè wá sí. Òun náà ni wàtàkùnù al-udahiyya minal an'am. Gbogbo ẹni tí ẹran tá a fẹ́ pa, ó gbọ́dọ̀ jẹ́ nínú àwọn ẹran tí Islam ní kí a pa. Ibẹ̀ náà ni a ti pa ẹran ọdún. Inú rẹ̀ náà ni al-ibl, ràkúnmí, wal-baqara, àti ẹran màálù, wal-ghanam, àti ẹran àgùntàn, wad-da'an, àti ẹran àgbò, wal-ma'az, àtàwọn ẹran ewúrẹ́, ẹran ìbílẹ̀ báyìí. So àwọn ẹran yìí náà ni Islam ní kí a ṣe kí ni ká fi pa léyà, tó jẹ́ àwọn ẹran tí Islam fọwọ́ sí. Wa yujzi'u min kulli dhalika adh-dhukur wal-inath. Tí obìnrin bá rẹran wípé òun ó fẹ́ fi wọ léyà, ó fẹ́ fi pẹran ọdún, yóò gbà ládàá. Bẹ́ẹ̀ náà ni ọkùnrin yóò gbà ládàá tó bá rà á. Ìdájọ́ eléyìí náà ni súnà ànábì. So ànábì apẹran àgbò méjì, yóò pa kan fún àwọn aráalé rẹ̀, yóò wá pa kan lórúkọ gbogbo mùsùlùmí tọ́lọ́run bá yọ̀ǹda wípé kó pẹran, wípé eléyìí ni mo pa lórúkọ àwọn mùsùlùmí. Yá sí wípé agbára wípé ká ẹran ọdún ká pa kò sí fún wọn, ànábì á máa pa ẹran kan lórúkọ tiwọn náà. Ìdánilọ́lọ́run bá kẹrẹ náà bẹ́ẹ̀, ó rẹ ẹran kan, ó pa lórúkọ àwọn ẹbí rẹ̀. Bákan náà, ẹlẹ́ẹ̀kejì, ó tún pa lórúkọ gbogbo mùsùlùmí àgbáyé tọ́lọ́run bá yọ̀ǹda wípé kó pẹran. Ìdánì àwọn ẹlòmíì náà ń bẹ jẹ́ sí pé mùsùlùmí jẹ́ sí pé àwọn ẹlòmíì ti pẹ ẹran wọn tí ó mọ̀ pàtó jẹ́ pé ó pa lórúkọ àwọn mùsùlùmí tọ́lọ́run bá yọ̀ǹda fún. Ẹ̀rí nísìnyí bẹ́ẹ̀ náà láwa rí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lónìí, wọ́n máa sáré wípé bó bá jẹ́ gbèsè ni, wọ́n gbọ́dọ̀ pa, àwọn ọmọ tí ń béèrè ẹran. Sọ Ìsìlámù ò ní wá lára o. Ó farabalẹ̀, wọn bá tọ́lọ́run bá yọ̀ǹda fún ẹ, èyí tí o bá bá nú àrísìkí náà ni kó fi ṣe kí ni, kó o fi ṣe ọdún. Ìdán ẹran tá a fẹ́ pa yìí, shurutul udhiyya, májẹ̀mú kan bẹ lára àwọn ẹran tí a fẹ́ pa tó yẹ kí gbogbo àtà a fẹ́ pẹran a gbọ́dọ̀ ṣàkíyèsí rẹ̀ nínú àwọn ẹran tá a fẹ́ fi ṣọdún. Ìdán àwọn afáàní labudda an yura'iya fil udhiyyati amran. So ẹni tó fẹ́ pẹran, wọ́n ní àwọn nǹkan ó gbọ́dọ̀ ṣàkíyèsí àwọn nǹkan kan nínú ẹran tó fẹ́ pa, a gbọ́dọ̀ rí lára àwọn ẹran tá a fẹ́ pa àwọn nǹkan méjì. Amran alákọ̀ọ́kọ́, sínú ẹran tá a fẹ́ pa, ó gbọ́dọ̀ ní ọdún tó yẹ kó ní ká tó pa. Bákan náà, wasalamatu minal uyuba. Bákan náà, àwọn ẹran tí a fẹ́ pa, a gbọ́dọ̀ rí wípé kò sí àárẹ̀ lára rẹ̀, kì í ṣe ẹran aláàárẹ̀, láì fi kò sí lára rẹ̀. Ó gbọ́dọ̀ mérí bọ́ níbi àárẹ̀. Kò gbọ́dọ̀ jẹ́ ẹran tí ó já sí pé ojú rẹ̀ lọ àbí ẹran awọ́kù ẹsẹ̀ rẹ̀ lọ. A gbọ́dọ̀ fi wú ẹran bẹ́ẹ̀ fi ṣe kí ni, ká fi paléyá. Àbí kó wá sọ wípé wọ́n ní kí n pẹ́ ẹran ni, kí n sọ̀rọ̀ àwọn ẹran kan rárá. Tó gbé nǹkan tá a fẹ́ ṣe yìí, a fẹ́ fi ṣe ìjọsìn fún ọba adẹ́dá ni. Àwọn àfáàní àmà sínú ha àwọn ẹran tí a fẹ́ pa ni. Alákọ̀ọ́kọ́, tó bá jẹ́ sí wípé ẹran al-ibl wal-baqar wal-ma'az, àwọn eléyìí ni ó ní ọdún tí Islam ní kárí lára wọn ká tó pa. Lápèjúwe, ẹni tó fẹ́ pa ẹran àgbò, ó kéré, ẹran àgbò ó gbọ́dọ̀ ní oṣù 6 kọjá kéèyàn tó fi sọdún. Ẹ̀rí ó gbọ́dọ̀ jẹ́ oṣù ẹran tó jẹ́ pé oṣù 6 ti kọjá lára rẹ̀, àtàwọn ẹran ìbílẹ̀ bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ oṣù 6 kọjá lára rẹ̀ fún ọdún kan. Sọ eléyìí náà dáa. Tí a bá fẹ́ lo máàlù, ó kéré ọdún 2 gbọ́dọ̀ kọjá lára rẹ̀. Ràkúnmí ọdún 5 bẹ́ẹ̀ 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 ni Islam ṣe tó. Kì í ṣe wípé ká wá ẹran kan kí a fi ṣe kí ni, ká fi paléyà. Àkíyèsí ńlá ni. Ìdán àwọn ẹran tí a fẹ́ pa yìí, àwọn ọdún tó ní tá a fi pa eléyìí náà ni àwọn sọ̀hábà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ni wọ́n ṣe ní àlàyé nípa rẹ̀. Lápèjúwe, ọ̀dọ́àn ẹran àgbò, wọ́n ní má àtàmà sittata ashhur, èyí tí ọdún 6 bá ti pé lára rẹ̀ láàfi pa kíni, láàfi pa léyà. Gẹ́gẹ́ bí ẹran àgbò wal ma'az, wọ́n gbọ́dọ̀ jẹ́ ọdún 1. Ẹran ìbílẹ̀ bẹ́ẹ̀, á rí pé ọdún 1 ó lọ lára rẹ̀. Wà á mẹ́lẹ́bàkà, ẹran tó jẹ́ ẹran àgbo, ó gbọ́dọ̀ jẹ́ ọdún 2 gẹ́gẹ́ bá àlàyé tá a ṣe lẹ́ẹ̀kan. Èyí tó jẹ́ ibil, ó gbọ́dọ̀ jẹ́ ọdún 5, ó gbọ́dọ̀ kọjá lára rẹ̀ ká tó pa. Wà á má as-salamatu minal uyubi, àwọn ẹran tí a pàdé já sí wípé a gbọ́dọ̀ rí wípé kò sí àárẹ̀ lára rẹ̀.
Fala tajuza al-udhiyya bil ma'iba, kárí láì fẹ́ kan lára ẹran tí a fẹ́ pa gẹ́gẹ́ bí al-marida, ẹran tí ń ṣàárẹ̀, albayyin maraduha, tá a sì wí pé ẹran yìí ẹran aláàárẹ̀ ni. Bákan náà káwá rí wípé ẹran já sí pé ẹran tí ojú rẹ̀ lọ ni, àbẹ́ ẹran awọ́kù tá a sì rí bẹ́ẹ̀, tá a bá lọ rà á, tá a bá fi paléyà, àní ní àǹfààní léyà ni. Ó wá nú ẹgbà wá láti ọ̀dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Anabi ní arba'un la yujza al-awra'u bayyin awha. So ẹran tó jásí pé ẹran awọ́kù tó jásí pé a sì rí lára rẹ̀ wípé ẹran yìí àárẹ̀ ń bẹ lára rẹ̀, ó jẹ́ ẹran awọ́kù. Wal-marida, ẹran tó jásí pé ń ṣe àárẹ̀, bayyin maraduha, tá a sì rí bẹ́ẹ̀ wípé àárẹ̀ ń bẹ lára rẹ̀. Wal arja'u bayyin. So àwa rí wípé ẹran yìí ẹran tí ń wọ awo bàdàn bẹ́ẹ̀ ni tí ń wọ̀yọ́ ni. Gbogbo àwọn eléyìí a sì rí lára rẹ̀ tí a wá lọ fi paléyà, tá a bá fi paléyà, ànígbàládà o. Ìdán Ànábì ṣàlàyé fún àwọn sọ̀hábà bẹ́ẹ̀, wọ́n sì rìn lórí bẹ́ẹ̀. Ìzán ẹni tó fẹ́ pa ẹran gẹ́gẹ́ bí asọ́lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí Ànábì bá darí kò ní yídì, Ànábì ó lọ ṣe kíni? Yóò pa ẹran ní yídì. Àwọn sọ̀hábà tí wọ́n bá kò ní yídì, wọ́n wà lọlé, wọ́n ṣe kíni? Àwọn náà lọ pa ẹran. Àìpẹ́ ẹran síwájú ìmáàmù ní ọjọ́ ọdún. Àwọn sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n bá Ànábì kírun. Lẹ́yìn ìgbà tí wọ́n bá bá Ànábì kírun, tí Ànábì bá dúró ẹran rẹ̀, Ànábì ó wà nà ọ̀bẹ sókè wípé alhamdulillah qad zabahna, ní báyìí a ti pẹ ẹran ọdún. Ànábì wa ṣàdúrà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà. Àwọn sọ̀hábà wọ́n wá darí lọlé. Lẹ́yìn náà làwọn náà wá bẹ̀rẹ̀ sí ṣe kíni ni wọ́n bẹ̀rẹ̀ sí pa ẹran ọdún wọn. Lọ́wọ́ anú ẹgbàá wa hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí Ànábì wa ń ṣe ló fi wípé man zabaha qabla salati falyu'id. Ànábì ní gbogbo ẹni tó bá pa ẹran síwájú àsìkò tí a kírun, tó bá pa síwájú àsìkò tá a kírun, Ànábì ní falyu'id. Ànábì ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kó tún ẹran míì pa. Sábà wípé Ànábì ò tí ì pa ẹran ká tú kírun ló ti pa ẹran rẹ̀. Ìdán bá a bá kírun bù ṣe tí Ànábì bá pa ẹran náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà wọ́n wá tẹ̀lé Ànábì, wọ́n fi wá pa ẹran wọn. Ànábì ní falyu'id, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kó ṣe kí ni, kó wá dá ẹran pípa padà. Bákan náà, ẹran tí a fẹ́ pa ìyá àti àkíyèsí tá a pè gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwa tí à ń pe ẹran tá a pè wá sí òun náà ni wípé bọ́ bá bọ́ ní ọjọ́ ọdún, o ní àǹfààní láti pa ẹran ní ọjọ́ ọdún. Ọjọ́ kejì ọdún o ní àǹfààní, ọjọ́ kẹta ọdún o ní àǹfààní, ọjọ́ kẹrin o ní àǹfààní, títí òun ó fi wọ̀ ní ọjọ́ kẹrin. Jásí pé ọjọ́ mẹ́ta wà ńlẹ̀ lẹ́yìn ọdún téèyàn ó fi pa ẹran. Tí òun bá ti wá wọ̀ ní ọjọ́ kẹta ẹ̀yìn ọdún ló bá tán, ìdánù ọdún ti tán lẹ̀ nìyẹn. Tí Ọlọ́run bá wá fún yẹn láǹfààní láti pa náà ọjọ́ yìí, ó wàá gbà ká mọ̀ wípé alhamdulilayi báyìí o, ó ti di ọdún mi, kọ́lọ́n kó fi ẹ̀mí sí. Ìdánù tawzi' lahm al-udhiyya, bẹ́yẹn bá fẹ́ pín ẹran ọdún, so pé náà àkíyèsí tá a pè ní tó fẹ́ pẹran sí ni. So báwo ni a ṣe máa ń pín àwọn ẹran yìí gbà? Ẹni tí a fẹ́ pín ẹran fún àti àwa tí a fẹ́ pẹran, báwo la ṣe máa ń pín gbà, àti wípé báwo ni Ànábì ṣe ṣe pẹ̀lú àwọn sọ̀hábà. Àwọn àfáàní yusannu mudahi, ẹni tó fẹ́ pẹran, àṣẹ ní sunna fún an ya'kula min udhiyatihi, wípé kó jẹ́nu ẹran tí ó pa. Wọ́n gbọ́dọ̀ sọ wípé à mi ní gu ẹran kan, mi fẹ́ jẹ ẹ sáà xà fọwọ́ èèyàn. Inú sunna ni wípé kíwẹ́ náà ṣe kí ni, kó jẹ́nu ẹran tó pa. So gẹ́gẹ́ bí àsọlẹ̀ Ànábì. Lẹ́yìn náà, wayatasaddaqa lil aqarib, ó tún wá padà fi ṣe sàárà fún ẹni tí wọ́n súnmọ́ yẹn tó sì mọ̀ wípé wọn ò tí ì pa ẹran. So iná àwọn àṣìṣe tí ọ̀pọ̀lọpọ̀ àwa tí a máa ń pa ẹran ọdún tí a máa ń ṣe ni wípé ẹni tó pa ẹran ọdún á tó gbé ẹran lọ fún, àṣìṣe ni. Pé wọn náà ìyá alágbájá kan máa ń fún mi lẹ́ran, ó yẹ kí n tún lọ fún òun náà sì pa ẹran. Ìlànà Ànábì ni wayatasaddaqa minha alal fuqara'i, á fi ṣe sàárà nù rẹ̀. Àwọn aláìní la máa ń fi ẹran ṣe sàárà fún, kì í ṣe ẹlòmíì ó tún gbé ẹran lọ fún àna rẹ̀ pé bàbá ìyàwó mi, ìyá ìyàwó mi, àwọn gbọ́dọ̀ fún lẹ́ran.
Sábà wípé so ẹni tó fún wa ní ọmọ so ń gbà tó jásí pé bàbá ìyàwó rẹ̀ òun náà pẹran, ìyá ìyàwó pẹran. Kí ló fà ní wípé tó bá ti ní àgbọ́yé nípa àsọ́lẹ̀ ànábì wípé àwọn ẹni tí a máa ń fún ní ẹran, àwọn náà ni àwọn ẹni tó jásí pé wọn ò rí àǹfààní láti fi pẹran ọdún, kò sí owó lọ́dọ̀ wọn. Àwa náà wàá ṣe sàárà fún wọn ní ọjọ́ ọdún, á tó gbé owó sí orí rẹ̀ wípé ẹ̀yin náà ṣe nǹkan, ẹ jẹ́ kí nǹkan ó ṣẹnu rẹ̀ lọ́dọ̀ yín. Eléyìí náà ní ìṣesí ànábì. Ànábì ó jẹ́ ẹnu rẹ̀, yóò sọ wá padà fi ṣe sàárà fún àwọn aláìní gẹ́gẹ́ bí ó ṣe wá nú ẹgbà nínú Al-Qur'an nínú Suratul Hajj. Ọlọ́run bá ní fakulu minha wat'imul qani'. Ọlọ́run bá ní ẹ jẹ ẹnu rẹ̀ inú àwọn ẹran tí ẹ pa yìí, ẹ jẹ ẹnu rẹ̀, ẹ sì sè, ẹ jẹ ẹnu rẹ̀. So inú eléyìí náà nínú òfin Ọlọ́run bá ní kó wá ní àmì ní àpètì ó wọ́n wí pé kó jásí pé àsìkò tí ó pa yẹn kó má ní àpètì, àmì gbìyànjú kó jẹ inú rẹ̀. So nínú àwọn ọjọ́ mẹ́ta tó kù gbìyànjú kó jẹ. Lẹ́yìn náà ó tún padà pín fún àwọn ẹni tọ́lọ́run bá yọ̀ǹda láti pa ẹran fún. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀nà wo ni ànábì máa ń pín ẹran yìí sí? Yóò pín sí ìpín mẹ́ta ni, ọ̀nà mẹ́ta ni ànábì ó pín sí ẹran ọdún. Alákọ̀ọ́kọ́, ànábì ó jẹ inú rẹ̀ èyí tí wọ́n ó sè ní ọjọ́ ọdún tí wọ́n ó jẹ, tí wọ́n tún bu ọbẹ̀ fáwọn èèyàn. Bákan náà wàdáhìwò, ànábì ó tún tọ́jú omi ìsílẹ̀ lẹ́yìn ọdún. Ànábì máa fi nǹkan fi yí ata wàtàsọ̀dàkù. Bákan náà nínú rẹ̀ náà ni a tún padà fi ṣe sàárà. Ọ̀nà mẹ́ta tí a máa ń pè ẹran ọdún sí nìyẹn. Èyí tẹ́ sè, èyí tẹ́ iná ò tọ́jú sílé, èyí tẹ́ fi ṣe sàárà nínú ẹran tí a bá pa. Eléyìí wá nù ẹgbà wa hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam qal kulu wadakhiru, ẹ jẹ inú rẹ̀ kẹ́ sì tọ́jú, watasaddaqu, kẹ́ sì fi ṣe sàárà inú rẹ̀. Rawahul Bukhari wa Muslim. Àárí ẹgbà wáyé láti inú Sahihu Muslim àti Sahihu Bukhari. Kídan àwọn àfa nínú àwọn àlàyé tí wọ́n tún padà ṣe fún wa, òun náà ni an ya'kula thuluth, ẹ̀yin ó jẹ ìdá mẹ́ta nù rẹ̀, wa yatasaddaq bi thuluth, ó fi ìdá mẹ́ta ṣe sàárà inú ìdá mẹ́ta náà, wa yudakhkhir thuluth, ó tún wá inú ìdá mẹ́ta náà ló tún padà fi ó tọ́jú nù rẹ̀, gẹ́gẹ́ bó ṣe wá nù ẹgbàá wa hadisa nabi wa Muhammad sallallahu alayhi wa sallam wípé àwọn aláìní tí wọ́n bá wà ládùúgbò, ó ṣe oúnjẹ, ó ṣe kíni, ó bù fún wọn, oúnjẹ ó wà ṣe kíni, yóò wá pọ̀ lọ́dọ̀ àwọn náà ní ọjọ́ ọdún. Ìtàn nínú àwọn àkíyèsí fún ẹni tí ó fẹ́ pa ẹran, ǹjẹ́ ẹran yìí pípa rẹ̀ gẹ́gẹ́ bí sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ǹjẹ́ ẹni tí ó ti kú láyé a máa ń pẹran lórúkọ rẹ̀? Ẹni tí ò sí láyé, ǹjẹ́ a máa ń pẹran lórúkọ rẹ̀? A tún padà ṣàlàyé nípa eléyìí tó ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń pẹran lónìí. Àwọn àkíyèsí yìí a gbọ́dọ̀ gbìyànjú láti mọ̀ lórí ẹran tí a pa tó fi wá jẹ́ tí ládàá wa tó fi wá pé. Wà súnà, nínú súnà nábì, ẹni tó fẹ́ pẹran, al-mudahi yazbahu bi nafsihi, wọ́n ní ẹni tó ra ẹran tó fẹ́ fi sọdún, inú súnà ni wípé kóun náà pa fún ara rẹ̀, má lọ wáyàn. Inú súnà ni kíwẹ́ náà pa kó ba lè kílẹ̀dá náà ba lè pé. So inú súnà ni bọ́lá bá yọ̀ǹda àyà bẹ́ẹ̀ fún ọ kó o pa. Fayusanu lima yuhsinu dhabh, wọ́n ní àtúnṣe lófin fún ẹni tó mọ bí a ṣe ń pa nǹkan. An yazbaha udhiyatahu biyadihi, òun náà ni ó fọwọ́ ara rẹ̀ fi pa ẹran rẹ̀ gẹ́gẹ́ bí ànábì a ṣe máa pa. Bisimilahi wallahu akbar. So ànábì wọn ní bisimilahi wallahu akbar, hadha ani fulani, lágbájá báyìí, taqabbal minhu, Ọlọ́run bá gbà á fún un. So ànábì wọn ṣe wa yusamma, yóò wá ṣe bisimilah, yóò wá ṣe kíni, yóò wá pa ẹran ni. Inú súnà ni wípé ẹni tí ó fẹ́ pẹran ni, òun náà ni kí ó ṣe kíni, kó gbìyànjú kó fi ọwọ́ ara rẹ̀ fi pẹran ni pẹ̀lú pé ó ṣe bisimilahi, tó gbé tó o bá ṣe bisimilahi, ó ti di òkú ńbẹ̀tẹ̀ ẹran, gẹ́gẹ́ bí ó ṣe wá nù Al-Qur'an wípé gbogbo ẹran tá a bá pa, tá a bá fi orúkọ ọba adẹ́dà fi pa, kì í ṣe ẹran tó tọ́ kí mùsùlùmí ó jẹ. Ìdánù eléyìí ò bá jẹ́ àkíyèsí alákọ̀ọ́kọ́ nípa àwa tó já sí wípé Ọlọ́run bá yọ̀ǹda fún wa wípé ká ní àǹfààní láti pa ẹran ọdún. Láìpẹ́, àwọn masail al-udhiyya, Báwo ni a ṣe máa ń pa ẹran? Kí làwọn àáfàá sọ? Àwọn òfin wo ló dìrọ̀ mọ́ ẹran tí a fẹ́ pa? Àbí ẹni tó já sí pé ó ti kó láyé, ǹjẹ́ a lè máa pẹran lórúkọ rẹ̀? Àbí pé ẹlòmíràn kò ní àǹfààní láti pẹran, àmọ́ ó lè gbé owó ra rẹ̀ kalẹ̀ fún èèyàn pé kí wọ́n pa, ṣé lórúkọ tiẹ̀ náà fi pa, àbí pé yóò fún èèyàn pé kó fi ẹran? Ǹjẹ́ tó bá fún onítọ̀hún, ǹjẹ́ ó ní ládàá? Sọ àwọn eléyìí nì á padà ṣàlàyé rẹ̀ fúnra wa láìpẹ́ pẹ̀lú ògo ti ọba adẹ́dà. Wa hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Alhamdulillah, ọpẹ́ ni fún Ọlọ́run ọba. Nínú àwọn àlàyé tí à ń bá bọ̀ fúnra wa, òun náà ni ẹni tó fẹ́ pa ẹran ọdún, àwọn àkíyèsí wo ló yẹ kí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kí á pe ẹni tọ̀hún sí? Sábà wípé láwùjọ wa lónìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà ni ẹlòmíì náà ló sọ di nǹkan kí nǹkan nínú ká pa ẹran. Alákọ̀ọ́kọ́, ẹni tó fẹ́ pa ẹran ni, nínú àǹfààní náà ni wípé tó bá pẹran ni, àwọn ẹni tí wọn ò ní àǹfààní láti pa ẹran, wọn jẹ àǹfààní lọ́dọ̀ rẹ̀. Àti wípé ǹjẹ́ ẹni tó já sí wípé kò ní àǹfààní láti pa ẹran gẹ́gẹ́ bí òkú, ǹjẹ́ a lè pẹran lórúkọ ẹni tí ò sí láyé wípé a mo pẹran yìí fún lórúkọ bàbá mi àbí ìyá mi tí ò sí láyé? Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí a máa ṣe bẹ́ẹ̀ lónìí, tó já sí wípé àárí ẹ̀rí kan nípa eléyìí ni. Èyí táwọn àfáà sọ ni wípé ẹni tó fẹ́ pẹran, ẹni tó wà láyé náà ni ó ní àǹfààní láti pa ẹran ní al-udhiyya lil ahya. So ká pa ẹran ọdún, ẹni tí ń bẹ láyé náà ló fi ṣe ìbáàdà fún Ọlọ́run Ọba. Ẹ̀rí nísìnyí, ẹni tí ń bẹ láyé náà ni ó fi ṣe ìbáàdà fún Ọlọ́run Ọba. Bákan náà, yóò pẹran yìí lórúkọ rẹ̀ àti àwọn aráalé rẹ̀ gẹ́gẹ́ bí ànábì ó ṣe, ànábì á ṣe máa ṣe. Wàyáni bihil ahya. Ó sì lẹ́yìn náà yóò dà níyàn pé èmi tí mo wà láyé mo fẹ́ pẹran ìpò láwọn ọmọ mi. Bákan náà yóò wá dà níyàn wípé èyí tí mo bá fi ṣe sàrà ń bẹ̀ kó máa jẹ́ àǹfààní fún àwọn òkú mi. Àmọ́ ká wá ní bàbá lágbájá tí ò sí láyé, ẹran rẹ̀ ní ẹ pápọ̀ lórúkọ rẹ̀, eléyìí ni nǹkan tí kò lọ nínú òfin ẹ̀sìn ni. Èyí táwọn àfáà wa sọ ń bẹ̀ ni wípé tá a bá rí òkú ẹni tó sí láyé tó bá sọ àsọ́ọ̀lẹ̀ kalẹ̀ fáwọn ọmọ rẹ̀, ó sì mọ̀ ní pé owó náà ń bẹ́lẹ̀ lọ́dọ̀ rẹ̀, tó bá kò láyé àwọn ọmọ wọn ò jogún owó yìí, àbí yóò sọ àsọ́ọ̀lẹ̀ ní pé ó wù mí pé kẹ́ ẹ máa pa ẹran láti fi máa ṣe sàárà fún mi nígbà tẹ́ ẹ bá pa tiyín bò ṣe. Tó bá sọ àsọ́ọ̀lẹ̀ bẹ́ẹ̀, bá a láyé fi a máa pa. Àmọ́ ẹni tí ò sọ àsọ́ọ̀lẹ̀ bẹ́ẹ̀ kò sì sí láyé, tá a wá ń pẹran lórúkọ rẹ̀ tó ń gbé tí bàbá mi tí ò sí láyé ní ẹ pa fún, eléyìí ni tèmi rárá. So àwọn ẹni tó wà láyé tó gbọ́n wọn ò ní àǹfààní láti pẹran ọdún, lọ́ọ́ gbé eléyìí fún wọn. Èyí tí yóò bá pa tó bá fi ṣe sàárà yóò máa jẹ́ èso fún òbí rẹ̀ tí ò sí láyé. Sọ àwọn àfáàní tí ó bá sọ àsọ́ọ́lẹ̀ kalẹ̀, ká gbìyànjú ká tẹ̀lé àsọ́ọ́lẹ̀ yìí, sábà wípé ayé Al-Qur'ani ti jẹ́ ká mọ̀ wípé fama baddalahu ba'dama sama'ahu fa innama ithmuhu ala alladhi yubaddilunahu inna Allaha sami'un alim. So ẹni tó bá wá padà yí àsọ́ọ́lẹ̀ níkẹyìngbà tó bá ti gbọ́ wípé ah, bàbá rẹ̀ sọ àsọ́ọ́lẹ̀ báyìí kalẹ̀ o, tá a sì rí àsọ́ọ́lẹ̀ yẹn tó ṣe déédéé súnà nábì, tó ń gbé ọ̀pọ̀lọpọ̀ àsọ́ọ́lẹ̀ lónìí, ẹlòmínà yóò sọ àsọ́ọ́lẹ̀ kalẹ̀ pé tí n bá ti kú, yàrá tí mo wà yìí náà ní kẹ́ ẹ sinmi sí. Àwọn àsọ́ọ́lẹ̀ wọn mọ̀ wọn ni èèyàn gbọ́dọ̀ tẹ̀lé eléyìí tó ń gbé ànábì tí ní àgbọ́dọ̀ sòkú sílé. So ẹlòmínà wọn wá sọ wípé nígbà tí ànábì ka ẹkún ṣe bí yàrá Aisha ló kú sí, ibẹ̀ ni wọ́n sin ànábì sí, kò sí àgbọ́yé ni. Àwọn ànábì Ọlọ́run ọba, àyè tí wọ́n bá kú sí náà ni wọ́n á máa sin wọ́n sí. Wáhàyè wọ́n á sì sọ àsọ́ọ́lẹ̀ kalẹ̀ tó ń gbé abara àwọn ànábì Ọlọ́run ọba kò jọ abara tiwa, tó gbé àwọn ànábì Ọlọ́run ọba wọn ò ní kú sí àyè kan bí ìbá sí àyè tó mọ́.
Ìdánì àyè tí ànábì kú sí ibẹ̀, gbogbo àwọn ànábì Ọlọ́run bí tí wọ́n bá kú sí náà máa ń sin wọ́n sí. Ìdánì inú àwọn àsọ́ọ̀lẹ̀ tí ó lọ nínú Islam, bí òkú bẹ́ẹ̀ bó bá sọ àsọ́ọ̀lẹ̀ yẹn kalẹ̀, lápèjúwe owó ń bẹ lọ́dọ̀ àwọn ọmọ òun náà sì máa ń gbowó tóun ní yàá. Kódà táwọn ọmọ ọmọ bá dé, yóò máa báwó lẹ̀, yóò ní lọ́dọọdún ẹ máa rẹ́ èèyàn méjì méjì lọ Mọ́kà. Inú àsọ́ọ̀lẹ̀ tó dáa ni. So àwọn ọmọ gbọ́dọ̀ gbìyànjú láti tẹ̀lé rẹ̀. Fama baddalahu ba'dama sami'ahu. So bẹ́ẹ̀ yẹn bá wá padà yí padà lẹ́yìn ìgbà tó bá gbọ́, fa innama ismuhu ala alladhina yubaddilunahu, ẹ̀ṣẹ̀ yóò máa wá padà bọ́ sórí fún àwọn tí wọ́n bá yí òfin bẹ́ẹ̀ padà, èyí tí bàbá wọn sọ kalẹ̀ tó sì tẹ̀lé súnà nábì, tí wọ́n bá wá yí padà, ẹ̀ṣẹ̀ ó máa jẹ́ tiwọn. Inna Allaha sami'un alim, ọba tí ń gbọ́ ni, ọba tó sì nímọ̀ lórí gbogbo nǹkan tá à ń ṣe ni. Ìdán ẹ̀yin a máa pa ẹran nígbà míì pẹ̀lú àsọọ́lẹ̀. Tó kù bá sọ pé ó wù mí kẹ́ ẹ máa pe ẹran yìí fún mi, tí agbára bẹ́ẹ̀ bá ń bẹ, èèyàn máa pa fún, yóò máa gbalada. Kí ló fà ní wípé àwọn afáàní al-ahya fahadhihi jaiza, ẹni tí èèyàn fẹ́, ẹni tó fẹ́ pe ẹran gbọ́dọ̀ jẹ́ ẹni tí ń bẹ láyé. Wa qad nassa fuqaha al-hanabila, mẹ́rìnú àkíyèsí àtàwọn àlàyé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olùmọ̀ tí wọ́n tẹ̀lé mazhabi hanabila tí wọ́n sọ fún wa pé ala anna thawabaha yasil ila al-mayyiti wa yantafi'u biha qiyasan ala sadaqati anhum. Kódà kí èèyàn pa ẹran fún ẹni tí ò sí láyé, ó lè bá wọ́n wá fi dọ́gba wípé tá a bá ṣe sàrà fún tẹ́lẹ̀, sàrà ó sà bá. Àmọ́ kí á wá sọ́ngbà bàbá mi yẹn pẹ́ràn yìí fún, tí a bá pa fún wọn ba apá kan àǹfààní rárá. Ẹni tí ń bẹ láyé nìkan ni a máa pe ẹran ọdún. Ẹni tó sí láyé, a máa ń pe ẹran fún láti fi ṣe sàrà fún ni, kì í ṣe wípé ẹran ọdún la pa fún. Kí ló fà ní wípé ìbáàdà tún ẹran tá à ń pa yìí, a fi ń ṣe ìbáàdà ni. Àmọ́ ẹni tó sí láyé, ìbáàdà yìí ó ti tán fún un. Gẹ́gẹ́ bó ṣe wá nú ẹgbàá wa hadith Ànábì wípé idha mata ibna Adama inqata amaluhu. So bí ọmọ ànábì Ádámù bá ti kú láyé, iṣẹ́ rẹ̀ ti kí ni? Iṣẹ́ rẹ̀ ti pin nìyẹn. Àwọn iṣẹ́ mẹ́ta kan ni ó máa bá. So ẹni tí ń kírun tẹ́lẹ̀ kò ní àǹfààní láti kírun mọ́ nígbà tó ti kú láyé. Àwẹ̀ kò ní àǹfààní rẹ̀. Gbogbo àwọn ìbàdá àti tí ń ṣe inú ẹ̀sìn kò ní àǹfààní láti ṣe. Ìdán àwọn ẹran ọdún tá à ń pa yìí, a fi ń ṣe ìbáàdà ni. Ẹni tó wà láyé náà ni ó ṣe ìbáàdà yìí. Ẹ̀rí nísìnyí. So àwọn mú kìyàsí wọ pé kọ́m tá a bá ṣe sàrà àbútẹ́lẹ̀, sàrà ó sàbà. Bẹ́ẹ̀ náà ni tá a bá pa lórúkọ rẹ̀ yóò bá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn afa wọn ò gbà wọlé. Ìdán ẹni tí ó ní àǹfààní láti pa ẹran ọdún, òun náà ni ẹni tí ń bẹ láyé. Bákan náà, nínú àwọn àkíyèsí tá a tún padà pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó já sí wípé afẹ́ pẹran, eléyìí náà ó gbajúmọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti nímọ̀ nípa rẹ̀ ni wípé tí oṣù Zilhijjah bá ti lé báyìí, so kó tún lé, àwa tá a ní àníyàn wípé a fẹ́ pẹran ọdún, a gbọ́dọ̀ mú nǹkan kan nínú àwọn irun tí ń bẹ lára wa àti èékánná ọwọ́ wa, gẹ́gẹ́ bí àsọlẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹni tó fẹ́ pa ẹran kò gbọ́dọ̀ mú nǹkan kan nínú èékánná ara rẹ̀, pé ó rí èékánná àbí ìwọ̀n ara rẹ̀, ó fa ìwọ̀n ara rẹ̀, rárá, kò gbọ́dọ̀ mú nǹkan kan nínú rẹ̀. Sábà wípé ó fẹ́ ṣe kí ni, ó fẹ́ pa ẹran ọdún. Lápèjúwe, ẹni tí ò tí mọ̀ wípé ẹran ọdún tòun fẹ́ dọ́gba kò dọ́gba, ó wá ń ṣe iyèméjì, irúfẹ́ ẹni bẹ́ẹ̀. So nígbà tá a bá wọnú oṣù Zulhijjah, kò tí ì ní àníyàn pé ọdún kọ̀ lásọ̀tún la ló wá rí wípé àṣírí bò, ẹnìkan ta lọ́rẹ àbí ó wá rí owó náà. So ọjọ́ yẹn náà ni tiẹ̀ bẹ̀rẹ̀, èyí tó ti ṣe sẹ́yìn tẹ́lẹ̀ gbọ́n kàn náà ní pé òun fẹ́ pẹran bá àláyè fín ìlànà. Àwọn ẹni tó ní àníyàn pé òun fẹ́ pa ẹran ọdún, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ kóra ró láti ṣe kíni, láti mú nǹkan kan nínú ìwọ̀n ara rẹ̀, bó ṣe wá nú ẹgbẹ́ wa hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Anabi ní gbogbo ẹni tó yá sí pé ó ní àníyàn wípé òun fẹ́ pa ẹran ọdún, anabi ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ mú nǹkan kan nínú irun ara rẹ̀ títí yóò fi ṣe kíni, títí yóò fi pa ẹran ọdún ni. Bákan náà, nínú àwọn àkíyèsí tó yẹ kí a pe ẹni tó jẹ́ tó sí pé ó fẹ́ pe ẹran ọdún náà ni pé ẹran ọdún yìí àìtànú rẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ lónìí á pè wọ́n sákìyèsí wípé nǹkan tá a bá pè ní ẹran ọdún àfimọ́ ti sàrà ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíín náà tó já sí pé wọ́n á máa bá àwọn èèyàn ṣiṣẹ́ màálù nínú ọdún, wọ́n tún wá padà kó àwọn ẹran wọn lẹ́yìn ọdún, wọn á máa lọ tà. Eléyìí ni kò bá òfin Ìsìláàmù lọ. Tó ń gbé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì ká ẹran yìí fún àwọn aláìní ni, ànábì sì sẹ́nu rẹ̀, ànábì sì pè fún wọn lọ́pọ̀lọpọ̀ àwọn ẹran tó já sí pé àwọn náà fi ṣe àǹfààní, tó já sí pé ẹ nímọ̀ wípé àwọn eléyìí ni aláìní ni wọ́n.
Nínú ẹgbàá wa hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam fún ẹni tí ó fẹ́ pẹran ọdún, Ànábì ní idha ra'aytum hilala zilhijja, nígbà tí ẹ bá rí ìlétẹ́sù zilhijja, wa arada ahadukum, tí ọ̀kan nu yín sì gbàlérò an yudahiya, láti pa ẹran, falyumsik an sha'rihi wa azfarihi. Bákan náà, tó gbàlérò láti pa ẹran, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kó kóra ró láti yọ nǹkan kan nínú irun tí ń bẹ lára rẹ̀, wa azifarihi. Bákan náà, àwọn èékánná rẹ̀, kò gbọdọ̀ ré èékánná, kò gbọdọ̀ yọ nǹkan kan nínú èékánná tí ń bẹ lára rẹ̀. Eléyìí náà ni ìṣesí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lórí súnà rẹ̀. Àpọ̀lọpọ̀ àwọn sọ̀hábà nábì, orí bẹ́ẹ̀ náà ni wọ́n sì rìn nínú súnà yìí, ibẹ̀ náà ni wọ́n rìn. Àmọ́ káwá ní àá rárá o, àmọ́ Islam ó gbé òfin kalẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ wa ni wípé lápèjúwe, ẹni tí ó ní àǹfààní láti pa ẹran kò gbọdọ̀ rẹ́ nǹkan kan nínú èékánná ọwọ́ rẹ̀ àti tẹsẹ̀ ni àtàwọn irun tí ń bẹ lára rẹ̀. Ló wá já sí pé ó wá ní àǹfààní láti ṣe kíni pẹ̀lú làlúrí, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò ṣe kíni, yóò yọ pẹ̀lú làlúrí. Lápèjúwe, ẹni tí nǹkan kan ṣe lórí tó yá sí pé wọ́n sì fẹ́ ṣe, wọ́n fẹ́ rán orí àbí orí rẹ̀ bẹ́, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ wọ́n fa àyè tí wọ́n fi rán àyè yìí. Sábà yìí pé al-Islam dínú yusra, ẹ̀sìn kan tó rọrùn ni, la usra fi, kò sí ìnira nínú ẹ̀sìn Islam. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mìíràn a máa jẹ́ àdádálẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí wọ́n fẹ́ pa ẹran, tó yá sí pé ààrẹ lọ́dọ̀ ànábì. Káwárí ẹni tí ó ra ẹran àgbò tó wá ní ẹ yọ awọ ẹran nì, tẹ́ ẹ bá wá yọ, ẹ wá lọ sa, yóò wá gbẹ, yóò wá ní òun lòun fi máa kírun. Sábà wípé gbígbàdúrà ni bẹ́ẹ̀ bá yọ awọ ẹran yìí, tẹ́ ẹ bá gbé sí, tẹ́ bá fi ń kírun, gbígbàdúrà ni. Rárá, eléyìí náà wọn àṣìṣe kan ló já sí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmínà máa sábà ṣe. Ààrẹ lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe irú kan bẹ́ẹ̀. Ìlànà iná wọn àṣìṣe tá a máa ṣe ni lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wa náà a máa sábà ṣe. Bákan náà, tí a bá rí ládùúgbò wa lẹ́yìn pé kì í ṣe mùsùlùmí, tí mùsùlùmí sì pọ̀ ládùúgbò wa, ǹjẹ́ ẹran ọdún a lè fi ṣe sàárà fún ẹni tí kì í ṣe mùsùlùmí? Rárá. Nínú òfin Islam ni wípé àwọn mùsùlùmí ẹgbẹ́ wa tí ò ní àǹfààní láti ṣe kíni, láti pẹran, òun náà láàgbé ẹran yìí fún. Ẹlòmíràn yóò máa sọ wípé à ńgbà tí àwọn náà ṣe tiwọn tẹ́lẹ̀, wọ́n fún wa. Ǹjẹ́ ẹran tiwọn tí wọ́n fún wa, ǹjẹ́ ẹran tí a lè jẹ ni? Kì í ṣe ẹran tí a lè jẹ tẹ́lẹ̀. Sọ ẹlòmíràn sọ pé à ṣe bí ìgbà tí wọ́n fẹ́ dúnbò rẹ̀, àwa náà ni wọ́n pè lábá wọn pa pẹ̀lú orúkọ wa, pẹ̀lú kọsílẹ̀ máa fi pa, bísímìlá la fi pa, a lè jẹ́. Nígbà tí ẹ̀sìn ò bá yẹ ẹlòmíì, nígbà tí a fi bísímìlá fi pa, ó ní ẹ̀tọ́ ká jẹ lóòótọ́. Ǹjẹ́ ọdún wo ni wọ́n fi pa? Ǹjẹ́ ọdún tí wọ́n pa nítorí ẹ̀, ǹjẹ́ ọdún kan tí Ìsìlámù kà kún ni? Ǹjẹ́ a rí ẹ̀rí fún ọdún rẹ̀? Kò sí ẹ̀rí fún ọdún ṣáni, a gbọ́dọ̀ jẹ́ nǹkan bẹ́ẹ̀. Sọ àmọ́ wa mú àdílà wa pé Ọlọ́run bá ní wa ta'amu ahlul kitabi hillu lana, bí oúnjẹ wọn ẹ̀tọ́ ló jẹ́ fún wa. Ọlọ́run bá sọ bẹ́ẹ̀, wa ta'amukum hillu lakum wa ta'amu hillu lakum, bí oúnjẹ yín ẹ̀tọ́ ni fún wọn, oúnjẹ wọn ẹ̀tọ́ ni fáwa náà lásìkò ìgbà tí wọn bá ṣe ọdún wọn. Tó jásí pé kì í ṣe ẹran ẹlẹ́dẹ̀, so ẹran tí a mọ̀ náà ni wọ́n pa, oúnjẹ tí wọ́n sè, wọ́n ṣe ráìsì, oúnjẹ yìí a lè jẹ. Ẹ̀rí nísìnyí lápèjúwe, àwọn ẹni tó jásí wípé wọ́n jẹ ẹran ẹlẹ́dẹ̀, ǹjẹ́ a lè jẹun nú abọ́ tí wọ́n fi jẹ ẹlẹ́dẹ̀? A gbọ́dọ̀ jẹ, tí a tún jẹ á fọ abọ́ yìí nù. Gẹ́gẹ́ bó ṣe wá nù àsọlẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ a lè fi ẹran ọdún wa fi ṣe sàrà? Mùsùlùmí náà láti kíni láti ẹran yìí fi ṣe sàrà fún. Bákan náà, ọ̀pọ̀lọpọ̀ àwa tí à ń pe ẹran lónìí tó yá sí pé a gbọ́dọ̀ ṣàkíyèsí ni wípé ẹlòmíràn yóò wá ní ẹran tí mo fẹ́ pa, mo gbọ́dọ̀ dúró níwájú rẹ̀. Nígbà tó ní àǹfààní láti pa ẹran yìí, ó wá gba ẹni tí ó bá pa, yóò wá ní ó yẹ kí ẹran yìí kó máa rí mi. So kò sínú òfin bẹ́ẹ̀. So tó o bá ní àǹfààní láti pa, tó o bá gbẹ̀yàn kẹ́ni tó ń ṣe bisimilahi Allahu akbar, ẹran yìí ti lágbájá ni. So kọ́lọ́mù bá kó gba sí ìbáàdà fún ló bá tán. Nínú àwọn àkíyèsí àti àwọn nǹkan tá a tún pe àwa tí a fẹ́ pe ọdún tá a pè sí náà ni wípé gbogbo ẹran tá a bá fẹ́ pa ládùúgbò tá a wà, ẹ má jẹ́ kí ẹran yìí kí wọ́n rí ọ̀bẹ tá a fi pa wọ́n. So nínú àwọn àkíyèsí ni. So ẹran tá a fẹ́ pa, ẹ má jẹ́ kó rí ọ̀bẹ yìí. Ó rọrùn wípé a ti gbé dùbúlẹ̀ náà láti wá lọ láwa lọ mú ọ̀bẹ ní àyè tá a gbé sí, á wá fi etí rẹ̀ fi bojú rẹ̀, láwa gbé ọ̀bẹ yìí sínú ẹ̀.
Ṣẹlẹ̀ yìí náà ni sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A gbọ́dọ̀ jẹ́ kí àwọn ẹran yìí kí wọ́n máa wá rí ọ̀bẹ tá a fi ṣe kí ni, tá a fi pa wọ́n. Ẹlòmínà bàjẹ́ lójú ẹran ni yóò máa wá pọ́n ọ̀bẹ, yóò máa wá pọ́n. So inú nǹkan tí ò dáa ni tí Ìsìlámù sì gbà wá yẹn wípé ká jìnnà sí gbogbo ẹni tó bá ní àǹfààní láti pa ẹran ọdún. Bákan náà, nínú àwọn àkíyèsí tó yẹ ká tó padà pẹ́ni tó fẹ́ pẹran sí náà ni wípé àwọn ẹran tí à ń pa yìí, ká má jẹ́ kí wọ́n máa ríra wọn nígbà tí à ń pa wọ́n. A gbọ́dọ̀ gbìyànjú pé kí wọ́n máa ríra wọn pé eléyìí àmúwá àti dúbú rẹ̀, tọ̀hún náà ń wo ńgbà tí à ń dúbú rẹ̀, nǹkan tí ò dáa ni. So àwọn ẹran yìí, á kó wọn sí àyè kan lọ́tọ̀, láàmà lọ mú wọn bẹ̀, láàmà lọ pa wọn tí wọn ò ní rí ẹnì kejì tá à ń pa. Eléyìí inú sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ń gbé àrífùkù bil hayawan, kéèyàn ó ṣàánú àwọn ẹran, kéèyàn ó sì ṣe gẹ́gẹ́ bí sunna Ànábì, kéèyàn ó ṣàánú wọn, eléyìí náà ló fi dáa jù. Àmọ́ ká máa wá pa wọn ní ojú ara wọn, nǹkan tí ò dáa ni. Kódà bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, yóò tún máa gbẹ̀ṣẹ̀ tó ń pé àsìkò ọjọ́ yẹn, àsìkò kan ló já sí pé èèyàn á máa gbalada tó pọ̀. Iṣẹ́ olóore lèèyàn fi ẹran tá à ń pa yìí tá a fi ń ṣe. Nínú àwọn ìṣesí kan tí ò dáa, á tún rí mùsùlùmí òmíì nínú àwọn mùsùlùmí ní ọjọ́ ọdún, yóò máa wá gba ẹ̀jẹ̀ ẹran, yóò wá lọ sè, yóò wá lọ jẹ, nǹkan tí ò dáa ni. Inú àwọn ìṣesí kan tí ò dáa ló já sí pé a gbọ́dọ̀ jẹ ẹ̀jẹ̀ ẹran tó ń gbà kó á ní ti padà kọ́. So yóò wá gba ẹ̀jẹ̀ ẹran wípé mo fẹ́ sè, nǹkan tí ò dáa ni. Àbí wípé ibi tẹ́ ẹ fẹ́ pa sí, yóò wá mú àyè kan, yóò mú lọ́tọ̀, yóò wá pa. So inú àwọn nǹkan tí ò tún dá tó pé eléyẹn wà ní àsìkò dúdú, ǹjẹ́ ó tó wà nísìnyí, á tó rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn á tó máa ṣe bẹ́ẹ̀ pé ọjọ́ ọdún, ọjọ́ yẹn náà ni wọ́n sọ pé àwọn fẹ́ lọ ṣe àbẹ̀wò ìtẹ́. Nígbà tó yá sí pé bàbá wa kò sí láyé nísìnyí, àwa sì wà láyé, oúnjẹ tá a bá jẹ ẹ káwa náà lọ ká lọ ṣe kíni, wọ́n wá kó ẹran wọn lọ kó sí di sàárè. So àgbóyé, nígbà tá àgbóyé ò bá sí gbogbo wọn léyìí, nǹkan ẹbọ ni. Iná wa kíyèsí tó yẹ sí pé ọ̀pọ̀lọpọ̀ wa tí ó yẹ kí a padà mọ̀ ní, tí a sì padà jìnnà sí sábà wípé ọdún yìí, iná àwọn nǹkan tá a fi kó ládájú òun náà ni ọjọ́ ọdún jẹ́. Àwọn iṣẹ́ olóore tá a padà ṣe ń bẹ̀, tá a bá ti rí wọn, a máa wá bẹ Ọlọ́run, Ọlọ́run báwo ọba tó fún mi ní eléyìí rà lọ́dún yìí, èyí tí ń bọ̀, Ọlọ́run jẹ́ ó ṣojú ẹ̀mí wa kí a wà láyè ká fi rà á. Bákan náà, iná àwọn iṣẹ́ olóore fẹ́ni tó pẹran tá a máa ṣe ní ọjọ́ ọdún yìí tó yẹ ká mọ̀, tí a bá kó ní yídì, á kíra wa, á bọra wa lọ́wọ́, á máa wí gbólóhùn tí àwọn sọ̀hábà tí a máa sábà wí pé taqabbalallahu minna wa minkum, taqabbalallahu minna wa minkum, Allahumma taqabbala minna. Sọlọ́run báwo èyí tí a ṣe ọdún yìí gbà lọ́dọ̀ wa. Ṣùgbọ́n yìí ni àwọn sọ̀hábà máa sábà ṣe. Àmọ́ ká lọ kólù ká máa wá jó kò sínú òfin ẹ̀sìn. Àmọ́ nínú òfin tó wà fún obìnrin, àwọn obìnrin àwọn lè kó àwọn jọ lọ́tọ̀ kí wọ́n máa lùlù, kí wọ́n máa yọ̀, ẹ̀yìn tó ní sí gìtánú rẹ̀ yàní dùf, wọ́n máa lùlù lásán. So eléyìí ni ó lọ fún àwọn obìnrin. Ọjọ́ kan, àwọn ìyàwó ànábì wọ́n kó àwọn jọ, wọ́n wá lùlù. Ọ̀kan náà sọ̀hábà ànábì Abubakar ó wá gbọ́, ó wá ní àá ohun àṣetánì nínú ilé ànábì. Ó lọ bá ànábì, ànábì ní kó fi wọ́n lẹ̀. So wọ́n sọdún ni fún àwọn obìnrin. Ànábì ṣe kí ni? Ànábì ní kó fi àwọn obìnrin lẹ̀. Ìdáni a gbọ́dọ̀ rí obìnrin àti ọkùnrin papọ̀ ní ọjọ́ yẹn kó máa wá ṣe nǹkan bẹ́ẹ̀. Láfi rí nígbà míì ọjọ́ ọdún, á wá rí àwọn eléré lọ ibi báyìí, á wá rí obìnrin wọ́n wá kó àwọn jọ. Eléyìí kò lọ́nù òfin Islam. Ìdáni ẹni tó fẹ́ pinnu àwọn àkíyèsí yìí, ó gbọ́dọ̀ gbìyànjú láti tẹ̀lé rẹ̀ ní ó fi rí ẹ̀san ẹran tí ó fẹ́ pa. Tí ó bá tẹ̀lé òfin yìí, ó wá rí i pé yóò wá máa wá ṣe ẹ̀sìn ní ìdéríkodò, yóò máa wá ṣe gẹ́gẹ́ bó ṣe bá tí àwọn tó jẹ́ pé ó bá lọ́dọ̀ rẹ̀, wọn ò ní àgbọ́yé kan àbí wọn bá àgbọ́yé tàn wọ́n ní nípa ẹ̀sìn náà ni wọ́n fi ṣe bẹ́ẹ̀. So bẹ́ẹ̀ bá fẹ́ jèrè lórí nǹkan tí èèyàn ń ṣe lónìí nípa ẹ̀sìn, ó gbọ́dọ̀ gbìyànjú láti tẹ̀lé orípa tí àwọn sọ̀hábà tí wọ́n fi kalẹ̀ àti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi kalẹ̀ fún àwọn sọ̀hábà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tọ́dún bá ń bọ̀ báyìí, wọ́n máa bí Ọlọ́run pé Ọlọ́run bá ò jẹ́ kí ọdún yìí kó bá wọn láyé, káwọn sì rí ẹran àlùbáríkà pa. Yàrá wọn ò ní wá fi nǹkan tí wọn ò ní kí bọra wọn lọ́rùn láti fi ṣe. Ẹni tí ò náwó láti ẹran nísìnyí, káwa máa dààmú pé a túláàsì mo gbọ́dọ̀ ṣe kíni, mo gbọ́dọ̀ pa ẹran yìí, túláàsì mo gbọ́dọ̀ wáwọ́ ẹran yìí, sábà pé àwọn ọmọ ti ń kélé. So inú àwọn ẹ̀tọ́ náà ni wípé Ká gbìyànjú bọ́lọ́run bá yọ̀ǹda ká pa, tí kò bá sí agbára ká fi kalẹ̀, ká máa wá bẹ Ọlọ́run. Eléyìí náà ni ìṣesí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni rẹ̀ àná tí wọ́n ṣe lásìkò yá ànábì àtìgbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam gbà tí ànábì kò láyé. Eléyìí náà ni wọ́n ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwa tí a fẹ́ pe ẹran lónìí, a ṣàkíyèsí, a pa ẹran yìí pẹ̀lú ìmọ̀, a sì súnmọ́ àwọn ẹni já sí pé Ọlọ́run bá yọ̀ǹda àgbọ́yẹ̀sì fún, a wá béèrè nípa àwọn nǹkan tá a fẹ́ pa, báwo la ṣe fẹ́ ṣe gbà. Tó pé bẹ́ẹ̀ yóò bá wá ní àgbọ́yé nípa ẹ̀sìn, kò bá máa béèrè nípa ẹ̀sìn rẹ̀, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ̀ yóò mọ̀ wá ṣiṣẹ́. Nínú àwọn àṣìṣe omi tí máa ń bá ẹni tí wọ́n fẹ́ pinnu yóò wá ní nǹkan tí àfáà mi bá sọ mi, ibẹ̀ náà ni mo máa ń wà. Kò wá fẹ́ ní gbọ́rọ̀ àfáà mi pé rárá o, àfáà tèmi tó bá ti sọ báyìí, ǹjẹ́ ibi tí àfáà rẹ wà, ǹjẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà? Báyà láyìí fi hàn kó o béèrè pé nǹkan báyìí kí wọ́n ṣe lálàyé gbà báyìí ṣe báyìí ló bá tàn. Àmọ́ kó wá ní rárá o, èyí tí àfáà mi bá ti wí, ibẹ̀ náà ni mo máa ń wà. Kò sí nǹkan kan tó jẹ́ léyìí nínú ẹ̀sìn tó gbé Islam, ẹ̀sìn ìmọ̀ ni, ẹ̀ gbọ́dọ̀ wá mọ̀ nípa rẹ̀. Ohun tá a bá fẹ́ ṣe nínú ẹ̀sìn, a máa ń ṣe pẹ̀lú ìmọ̀ ni. Bákan náà, ẹni tí ó fẹ́ pẹran ọdún, àwọn nǹkan kan wà lọ́jà sí pé òun náà gan lára ó gbọ́dọ̀ gbìyànjú láti máa ṣe. Lọ́jà sí pé àwọn ẹni tí wọ́n jẹ́ àwọn tí wọ́n fẹ́ wá wò ní ọjọ́ ọdún, wọ́n ó bá ẹ pẹ̀lú ìdùnnú, wọ́n sì rí lára rẹ̀ wípé ẹni tí a wá wò yìí, ó ń ṣọdún lóòótọ́. Gẹ́gẹ́ bí àwọn ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bí wọ́n ṣe ṣe ní ọjọ́ ọdún, tí wọ́n fi ìdùnnú sínú nǹkan tí wọ́n ṣe, tí Abubakar ní àádá mizmaru Shaitan, eléyìí nínú àwọn ohun àṣetánì ni. Faqala nabi sallallahu alayhi wa sallam, anabi wa sọ fún Abubakar pé da'ahuma, Abubakar fi wọ́n lẹ̀, ya Abubakar, fún àwọn obìnrin yẹn lẹ̀ bí wọ́n ṣe ń jó yìí, bí wọ́n ṣe ń lùlù tí wọ́n ń jó yìí, láyè já sí pé gìnáwù ó wà nù nǹkan tí wọ́n ń ṣe. Táwọn gbọ́ àwọn sàn ẹbí kí wọ́n fọ́n fèrè, eléyìí ò sínú rẹ̀. Faqala ànábì wa ní likulli qawmin ìdán, gbogbo ìjọ kọ̀ọ̀kan lọ́nàdún tí ń ṣe o. Wa inna indana hadha al-yawm, gbígbà òní yìí, òní yìí náà ni ọjọ́ ọdún tàwa. Wọ́n ń yọ̀ ni, àwọn obìnrin sóbìnrin wọ́n ń yọ̀, kò sí láyè fífi wọn bí wọ́n ṣe wà yẹn. Ìrẹ́ Abubakar, fi wọ́n lẹ̀ o, kí wọ́n máa ṣe àjọyọ̀ wọn. Ìlànà ọjọ́ kẹta máa ń fìdùnnú fi hàn ní ọkọ àti aya, wọ́n ṣe kí ni, wọ́n fi ìdùnnú fi hàn ní ọjọ́ yẹn. Wọ́n bára wọn sọ̀rọ̀, wọ́n pè wọ́n mọ́ àwọn kọ àwọn ọmọ jọ, wọ́n ṣe kí ni, wọ́n jọ sọdún, wọ́n yọ̀. Kì í ṣe ọjọ́ tí ẹlòmíràn yóò jáde kó lé, yóò wá fi ìyàwó lẹ̀ pẹ̀lú ọmọ, òun ó lọ sọdún lọ́dọ̀ ẹlòmíì pé a níbi tá a ti máa ń sọdún. Mùsùlùmí ó sọdún pẹ̀lú àwọn ọmọ rẹ̀ lé àtàwọn ìyàwó, ẹ sì tọrọ àdúrà tó pọ̀ tó ń gbé lásìkò ní àsìkò gbàdúrà ni tó jẹ́ lọ́sí pé ọ̀pọ̀lọpọ̀ wa lónìí tá a bá rìn lórí bẹ́ẹ̀, ibẹ̀ náà láti rí ẹ̀san ọjọ́ 10 yìí. Kásì lọ mọ̀ wípé ọjọ́ ọdún yẹn náà ni oníṣẹ́ ọjọ́ 10 yẹn fẹ́ tán. Bẹ́ẹ̀ bá ti wá sọnù, bóyá ọdún tí ń bọ̀ kò ní ba láyé kò mà. Ìdáni gbogbo àsìkò tó bá bẹ́ẹ̀ dá láyé, tá a bá ti gbọ́ wípé àsìkò kan tó ní ládàá ni tó sì ní oore ni, ẹ̀yin ó profite occasion ni láti fi bẹ Ọlọ́run Ọba, láti fi ṣàdúrà pé làálà ọdún tí ń bọ̀ la alqaq, ìnípàdé ọjọ́ yìí. So yóò gbìyànjú, yóò rìn lórí rẹ̀. Tó bá ti rìn lórí rẹ̀ ló bá tán, láti bẹ̀ náà ni ó máa rí san ní ọ̀dọ̀ ọba adẹ́dà. Eléyìí ó bá jẹ́ àkíyèsí fún gbogbo ẹni tí wọ́n fẹ́ pa ẹran ọdún náà, wọn nǹkan tó yẹ kó ṣe àti àwọn wo la máa ń pe ẹran fún, àti wípé báwo la ṣe máa ń pè ẹran yìí. Eléyìí ni a gbọ́dọ̀ nímọ̀ nípa rẹ̀ láàsì rìn lórí rẹ̀. Àwọn ẹni jọ́sí pé ó yẹ ká fi ṣe àǹfààní fún, a gbọ́dọ̀ yẹ káwọn náà mọ̀ wípé báyìí náà ní Ìsìlámù ní kí a pè ẹran yìí sí, báyìí náà ló yẹ ká ṣe gbà. Àwọn ẹni tí wọn ò ní ládùúgbò, á sì kí ni, á gbìyànjú á fún wọn lẹ́ran, ká sì gbìyànjú ká ṣàánú àwọn ẹran tí a fẹ́ pa, tó ń pé ẹ̀mí ni àwọn náà. Ẹ̀rí nísìnyí, ẹ̀mí ni wọ́n. Ìsìlámù ṣe àkólé kan gbogbo nǹkan. Ẹ̀yin a máa rí àlìjánnà látara nǹkan ọ̀sìn, bẹ́ẹ̀ náà lèyàn a máa ṣe alábàápàdé iná látara nǹkan ọ̀sìn. Gẹ́gẹ́ bí ó pamọ́ sí ẹnì kọ̀ọ̀kan wa, ẹnìkan wà àlìjánnà látara ajá tó fún ní omi. Bẹ́ẹ̀ náà ni ẹlòmíín náà di èwo ná látara ológbò tó so mọ́lẹ̀ tó fún lóúnjẹ tó ológbò yìí jáde láyé, látara rẹ̀ ó dé èwo ná. Ẹlòmíín da ẹ̀wà àlìjánnà látara ó tọ́jú nǹkan ọ̀sìn. Ló fi jásí pé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí, àwọn ẹran tá a fẹ́ pa yìí, ká gbìyànjú ká jìnnà sí àwọn nǹkan tá a kà yìí. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ wa tí a máa ń kó àwọn ẹran fún pé kí wọ́n kọ́ lọ oko oúnjẹ, Ẹ dákun, ẹ jẹ́ kí á gbìyànjú ká sọ fún wọn, ẹ má jẹ́ kí wọ́n máa fi àwọn ẹran yìí fi kàn, pé kí wọ́n máa fi wọ́n fi kàn, kí wọ́n máa jà. Eléyìí ni nǹkan tó burú jáì ní. Kódà ànábì ó ṣẹ́bi lé àwọn tí ń ṣe bẹ́ẹ̀, pé àwọn tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tó bá jẹ́ àlùkìyámà, wọ́n ó kàn wọ́n pa jẹ́ àlùkìyámà ni. Wọ́n wá rí pé a wá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí wọ́n ní àgbọ́yé, ẹran tí wọ́n fẹ́ panú ọdún, ó wà lọ wáyé ńlá, ẹ wà lọ kó ẹran yìí síbẹ̀, ẹ wà ní kí wọ́n máa jà, kí wọ́n máa kàn, ẹ máa wá fi ara fi ní àwọn ẹran yìí. So Islam ó ní ká jìnnà sí àwọn nǹkan báyìí, sábà yìí pé àwọn ẹran yìí inú ìjọsìn ni wọ́n wà fún wa, a gbọ́dọ̀ ṣàánú wọn. Tá a bá fẹ́ pa wọ́n, a gbọ́dọ̀ fọ àánú fi pa wọ́n, pé ẹ̀mí ni àwọn náà. Ọlọ́run Ọba ló ṣàhárà wọn fún wa, Ọlọ́run Ọba ló ṣe nírọ̀rùn fún wa wípé ká máa mú wọn, ká máa pa wọ́n. Ọjọ́ tí Ọlọ́run bá fẹ́ gbé àdánwò fún ẹlòmíì lórí ẹran tó rà, tẹ́ran bá yarí sí mọ́ lọ́rùn, yóò sì kan gbogbo ilé kó tó lọ. So nínú àwọn ètò Ọlọ́run bá ní aga àwọn màálù tá a máa ń rà ní, so Ọlọ́run bá tẹ̀ wọ́n lórí ba fún wa wípé ká fi wọ́n ṣe nǹkan tó wù wá. Èyí tó Ọlọ́run bá ní eléyìí nì kó ràn yín léèmọ̀ kí ẹ tó pa, yóò sì ràn wọ́n léèmọ̀ kí ẹ tó pa. Ìdánù gbogbo nǹkan tá a fẹ́ pa, ẹja fi bẹ̀rù Ọlọ́run bá fi pa, ká mọ̀ wípé eléyìí ni Ìsìláàmù náà ni ó ṣe kí ni ló pè wá síbẹ̀ sákìyèsí èyí ni kí ọba dẹ́dà kí ó gbà sí ìbádà fún wa. Àsìkò wọn bá tó kù tí a fi wọ ọdún yìí, Ọlọ́run bá wò, Ọlọ́run dá kí kó dẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wá sí. Ọlọ́run jẹ́ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Gbogbo àwọn tí wọ́n ń bẹ lu Mọ́kà lásìkò tá a wà yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run bá wò, bá wa yà sára iṣẹ́ tí wọ́n lọ ṣe, bá wa yà sára rẹ̀ fún wọn, kí àwa náà tó já sí pé a ní àníyàn láti dé ilé Ọlọ́run ọba, Ọlọ́run bá kó mọ́sá ṣe ní ìrọ̀rùn fún ẹnì kọ̀ọ̀kan wa. Àtọ́ gbogbo àwọn afárá wa tí wọ́n kọ́ wa ń kéwú láti lu Sàkété, àwọn bàbá wa Abdulrasheed Bàbá Ọlásìnbọ̀, Ọlọ́run járe wọn pẹ́. Àwọn dọ́kítọ̀ wa Abdulhamid Markaz, Ọlọ́run járe àwọn náà pẹ́. Gbogbo àwọn afá kọ̀ọ̀kan tó já sí pé agbáwájú wọn, èyí tí ń bẹ láyé àti èyí tí ò sí láyé, Ọlọ́run bọ̀ mọ́sá ìbá wa kẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. وهذا وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين.
الله